Even in parts of Oyo, there's been reports that the forested areas, that they've been seeing groups of people you shouldn't ordinarily see them. Stranger hands, especially of the Islamic type scenario, has been going on there for some time. And my question now is if this Kogi and Ondo threat is not nipped in the bud on time today, what is the scenario, the impact it will have in other adjoining states, like even Lagos?
Tó ṣe Yorùbá bọ̀, wọ́n ní gbọmọgbọmọ báyìí láàárọ̀ fàdí tí o bẹ́ẹ̀ ni òwe Yorùbá ni. Tó àwọn DSS náà tó ti jáde tán báyìí tí wọ́n ti sọ ọ̀rọ̀ gbáǹkọ́gbì ọ̀rọ̀ tó lélẹ̀ tí wọ́n sọ yìí o. Bá a dẹ̀ ṣe máa ń tẹnu mọ́ náà nìyẹn. Àwọn tó bá ti mọ̀ mí lórí ìkànnì àìsàn, wọ́n mọ̀ pé ètò ààbò ló jẹ èmi lógún lórí ìkànnì yìí. Òun náà sì làwa sì máa ń gbé e wá ní gbogbo ìgbà báyìí táwa bá ti rí ọ̀rọ̀ tó jọmọ́ ètò ààbò ní ilẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè Odùduwà pátápátá, òun náà làwa máa ń gbé wá o. Ẹ rántí pa amúròyìn kan wá ní ọ̀sẹ̀ tó kọjá lórí ọ̀rọ̀ àwọn bandits tí àwọn DSS sọ wípé tó wọ́n ń bọ̀ o, wọ́n ń bọ̀ o. Bí òwe Yorùbá, wọ́n ní wọ́n ń bọ̀, ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, wípé wọ́n ń bọ̀ wá sí Kogi, wọ́n ń bọ̀ wá sí Ondo State. Òun náà ní gbogbo òròyìn tí wọ́n ń gbé báyìí o. Ẹ tún gbọ́ nǹkan tán sọ yìí o. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ farabalẹ̀ gan-an ni, kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ wo fọ́nrán ìtàn. Kí ni wọ́n sọ ni wípé àwọn bandit yìí ti wọ Ondo, wípé kì í wọ́n sọ pé wọ́n wọ Ondo nìkan, wọ́n ti wà lọ́yọ̀ọ́ State bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Tó bá jẹ́ pé ìròyìn yìí àwọn blogger ló gbé ni, wọ́n mọ̀ ní àwọn blogger wọ́n fẹ́ fi tàròyìn ni, wọ́n wá nǹkan tó fẹ́ tà ní fake news náà máa ń gbé, gbogbo ẹ̀ náà máa ń gbé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gangan nǹkan tí Arise TV tí wọ́n sọ nínú discussion wọn lónìí. Òun náà mo ní kẹ́yìn èèyàn farabalẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín ètò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ẹ pín dáadáa o, ẹ pín dáadáa, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ẹ já farabalẹ̀ ká gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ìkànnì Arise TV tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwọn bandits tí wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá, wọ́n wà lóńdó, wọ́n wà lọ́ṣun, wọ́n wà ní Ọ̀yọ́ State. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ káwọn ò believe pé wọ́n ti wọ Ọ̀yọ́ ṣe é gbọ́, òun náà lẹ̀ ń gbọ́ nù kínní yẹn. Ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ pín kínní kó dé gbogbo tó bá yẹ kó dé. iSyn TV náà lélẹ́yìí. Ó yá, ẹ máa pẹ́, ẹ já wo fọ́nrán yìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé.
The scenario, the impact it will have in other adjoining states, like even Lagos, Kwara, and all these other, Ogun State, as it were.
No, I told you it's a downward trend. not, not south trend.
It is. They're coming towards the coast.
So of course, if they get Kogi, they get Ondo, they are on the highway to Lagos, just like during the Biafra war. If it was not stopped at Ondo, you remember the Ore? If it had not been stopped at Ore, Lagos would have been overtaken.
Indeed.
So that is the topography or the geography of the onslaught. It's a north-south movement towards the coast. And it's not only in Nigeria, it's in Ivory Coast, all over, because the Sahel is on the northern part of West Africa. And people are fleeing it to look for water, to look for food, to look for a better way of life. And then, if they had been doing that freely economically, yes. But they have come, they are coming like the colonialists came with the gun and the Bible. See, a leader once boasted in this country that they will take the jihad to the sea, which frightened most of us Southerners. That threat is always there now. You get me? And that's the threat facing us. And that's why some state governors have asked their people to defend themselves.
Mr. Sobowale, I know how you've always defined government here and what the function of government is.
Out there to defend themselves.
And when you just mentioned now that some states are asking their residents to defend themselves, what does this say about the government? Has the government failed based on what is happening right now?
The government has not failed, but there's a saying that everybody for himself, God for us all. It has reached that stage. You understand that? Everybody for himself, God for us all.
All right. On that note, Mr. Dayo Sobowale, we'd like to, we'll leave it at that. Arise News.
Ọ̀rọ̀ ńlá o, ẹ gbọ́ o. Wọ́n ní everybody for himself, God for us all. Òwe Yorùbá ni pé ojú lalákàn fi sọ́rí. Ó ti kan kálukú báyìí o, kí kálukú wá dúró tán, kí wọ́n dúró tán ni láti defend, láti jà fún ilẹ̀ wọn ni. Bàbá yìí sọ̀rọ̀ gan. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ wípé àwọn bandits tí wọ́n wà lóńdó, pé wọ́n ti ń bọ̀ wá sẹ́kọ̀ọ́ báyìí o, Èkó àkété, Èkó àrómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó ilé owó, pé wọ́n ti ń bọ̀ o. Ẹ̀yin èèyàn wẹ mọ̀má sùn. Wọ́n náà tiẹ̀ ti wà lọ́yọ̀ọ́. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, wọ́n náà ti wà lọ́yọ̀ọ́. Ó ní mo sì sọ pé ẹ̀yin èèyàn mọ̀ farabalẹ̀ kẹ́ mọ̀ gbọ́ àwọn ìròyìn yìí o. Kì í ṣe gbogbo ìròyìn náà ní ìròyìn ẹlẹ́jẹ̀ o. Ẹ já mọ̀ farabalẹ̀, torí pé lórí ìkànnì àìsàn àwọn ò kí ń gbé fake o, a kì í gbé fake, original, nítorí àlàáfíà ló dẹ̀ jẹ́ àwa lógún lórí ìkànnì àìsàn ni. Ó náà láti tètè ń pariwo rẹ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin ará Èkó, ẹ̀yin ará Èkó, ẹ dìde o, ẹ má sùn o. Gbogbo ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá, ẹ má sùn. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ gbọ́, wọn ló ti wà ládùúgbò yín, ó ti wà lẹ́ẹ̀kúlé yín o, ẹ má sùn o. Ọ̀ṣun kò sí, Ọ̀ṣun náà máa gbà kọjá láti Èkìtì, látòǹdó tó fi dọ́yọ̀ọ́. Ọ̀ṣun náà máa gbà kọjá o, Ọ̀ṣun náà máa gbà kọjá. Gbogbo ilẹ̀ Yorùbá, ó yẹ ká mọ̀ wípé ó ti tó àkókò báyìí láti kíyèsára o. Ó ti tó àkókò báyìí láti tètè mọ gbé ìgbésẹ̀ tó bá yẹ ká gbé lórí ọ̀rọ̀ ètò ààbò. Gbogbo ẹ̀yin alágbára ńlẹ̀ Yorùbá, ẹ jáde tán, àkókò lélẹ́yìí. Nǹkan tó lóye Sunday ọmọ Adéyẹmọ ń pariwo sí ní gbogbo ìgbà yẹn náà ló ṣẹlẹ̀ yìí o, pé yóò padà kan everybody. Ó dẹ̀ ti wá ń kan jẹ́jẹ́ mi mo jókòó báyìí, àbí òtún àmọ́ kan jẹ́jẹ́ mi mo jókòó báyìí? Ẹ́ ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó. Ìṣẹ̀lẹ̀ ńlá lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ká tètè mọ̀ pín ètò yìí ni pé tó àwọn bandit wọn náà ti wọ Èkó o, wọ́n ń bọ̀ báyìí o, wọ́n ń bọ̀ o. Ẹ dẹ̀ mọ̀ pọ́ Lagos State tán bá ti lè wọlé, gbogbo àwọn ibi tí ó jẹ́ bí àwọn Fúlàní máa ń dúró sí yẹn, ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀ ló yẹ ká kíyèsára báyìí. À ń pàkíyèsí gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kogi tó fi dé Kwara. Àti mọ̀ pé Kwara náà wọ́n ti wọlé síbẹ̀ yẹn, ṣùgbọ́n ká má wàá wọlé láti Kwara lọ sọ́yọ́ọ́, ká má wàá wọlé sọ́ṣun, ìyẹn ló kù báyìí tó yẹ káwọn gómìnà wa mójútó báyìí. Ẹ jọ̀ọ́, a sì tètè ń pàkíyèsí àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ ètò ààbò tó péye. Àkókò lélẹ́yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bá wa pín káwọn èèyàn lè mọ̀ wípé àṣeré o, kò béèrè wá o, kò béèrè wá o, kò béèrè wá rárá, àṣeré, pé kí everybody tètè jáde tán lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni. Àwọn alágbára, ẹ̀yin tẹ́ ẹ nímọ̀, ẹ̀yin tẹ́ ẹ lóye, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọ́n, ẹ̀yin ọ̀mọ̀ràn tí mo yún inú ògbín, ẹ jáde tán. Àkókò lélẹ̀ tó yẹ kẹ́yìn náà kẹ́ ẹ ṣó ara yín pé lóòótọ́ ẹ wà ń bẹ̀. Ẹ má jà dá kínní ìdólóyè Sunday ọmọ Adéyẹmọ, ẹ má jà dáadáa bàbá, ẹ má jà dáadáa wọn o, ẹ má tiẹ̀ jẹ́ ká dáadáa olóyè ọmọ Adéyẹmọ ni. Àkókò tó yẹ kí gbogbo wa náà jáde tán nílẹ̀ Yorùbá lélẹ́yìí, ká jáde tán o, kí wọ́n jẹ́ Fúlàní kó lé gbogbo wa kúrò nílùú. Ṣẹ́gbọ́n tí bàbá yẹn sọ wípé wọ́n ti ní from Sahel to the what, to the stream, to the south, pé gbogbo ilẹ̀ pátápátá, wọ́n mọ̀ pé ọ̀dọ̀ wa lomi wà, ibẹ̀ nígbádùn pọ̀ sí, pé ibẹ̀ gangan làwọn ń darí kọ báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín kínní, ẹ jẹ́ kó dé gbogbo tó bá yẹ kó dé. Ẹ pín o, ẹ jẹ́ kó dé tó yẹ kó dé, kó lè ṣe àwọn èèyàn wa láǹfààní wípé àwọn Fúlàní, àwọn bandits, àwọn Boko Haram, ISWAP, wọ́n ti wọlé o. Àwọn DSS ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ẹ bá ń pín kínní, ẹ jẹ́ kó dé gbogbo tó bá yẹ kó dé. iSyn TV náà lélẹ́yìí, ẹ ṣé.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.